Ètò náà tí aya ààrẹ Olúrẹ̀mí Tinubu gbé kalẹ̀, ẹni tí wọ́n ṣojú fún ní ètò náà wà láti jẹ́ kí ayé àwọn àgbàlagbà túbọ̀ dára sí i, pàápàá jùlọ àwọn tí wọ́n ti jà fitafita fún ààbò orílẹ̀-èdè yìí àti láti máa ṣe àtìlẹ́yìn fún wọn. Eléyìí jẹ́ ọ̀kan lára ìgbìyànjú ìjọba láti rí pé àwọn arúgbó ní orílẹ̀-èdè yìí wọ́n ń jẹ àǹfààní ìjọba, wọ́n sì ń gbé ìgbé ayé tó dára.
Ká máa ṣe exercise, ká jẹ oúnjẹ tó ṣe ara láàwọ̀. Olúwa ràn gbogbo wa lọ́wọ́.
Àwọn tó sọ̀rọ̀ níbi ètò náà ní ó pọn dandan ó sì ṣe pàtàkì fún àwọn àgbàlagbà láti máa ṣe ìtọ́jú ara wọn ní ìgbàkúùgbà. Wọ́n gbóríyìn fún ìjọba fún èyí tí wọ́n ṣe fún wọn yìí.
First Lady, ẹ ṣé o, adúpẹ́ o, àwọn àgbààgbà ìlú Ìbàdàn, adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé o.
Fún oore ọ̀fẹ́ yìí, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n fún wa lóògùn, wọ́n fún wa lówó. A gbàdúrà pé Ọlọ́run yóò máa pẹ̀lú wọn.
Wọ̀nyí. Ètò náà jẹ́ ọ̀kan lára àfojúsùn aya ààrẹ láti jẹ́ kí gbogbo àwọn èèyàn jẹ àǹfààní ohun rere yìí. Yàtọ̀ sí wípé wọ́n fún wọn lówó, lẹ́yìn náà wọ́n tún ṣe àyẹ̀wò ara fún àwọn tí wọ́n wà níbẹ̀ láti jẹ́ kí ọdún túbọ̀ rọ̀ ṣọ̀ṣọ̀ sí i. Yẹ́misí Ajagun ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.